Mo kí ẹ̀yin olólùfẹ́ Adéọmọdé o. Mo máa tún gbé dé ẹ ní mo tún dé. Mo ní ìbéèrè kan pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa yìí. Wọ́n wá gbé àwọn mẹ́ta kan dìde, wọ́n fẹ́ padà díje. Wọ́n wá ní kẹ́ ẹ dìbò fún ẹnìkan nínú wọn kó padà sí ààrẹ wa ní orílẹ̀-èdè Nàìjíríà wa yìí. Ta lẹ máa mú? Ẹni ta ni ẹni àkọ́kọ́? Babangida ó jáde. Bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ wọ́n jáde. Ààrẹ wa àná, bàbá wa Buhari, wọ́n jáde. Wọ́n wá ní ẹnìkan ṣoṣo nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní kẹ́ ẹ mú kó padà di ààrẹ wa lórílẹ̀‐èdè wa ní Nàìjíríà yìí. Ta lẹ máa dìbò fún? Ìbéèrè ni o, kò fàjà. Ta ni ẹ máa dìbò fún nínú Babangida, Olúṣẹ́gun Ọbásanjọ́ tàbí Buhari? Ta ló máa dìbò fún? Fi èrò ẹ hàn ní abẹ́ comment. Ṣe mọ̀ pé èèyàn ò kí burúburú kó má níbi tó dáa sí, èèyàn ò dẹ̀ kí dáadáa náà kó má níbi tó burú sí. Ta ló mọ̀ pé ó yẹ kó dìbò fún náà mẹ́tẹ̀ẹ̀ta? Adọ́mọdé lórúkọ mi. Ẹ bá mi share fídíò yìí. Ẹ má dẹ̀ gbàgbé láti subscribe sí YouTube channel mi, Adọ́mọdé TV. Ẹ tún bá mi follow page mi, another page mi, backup page mi, Adéọmọdé, Adéọmọdé. Ẹ jọ̀ọ́, bá mi follow page yẹn. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ ti máa rí picture mi níbẹ̀, Adéọmọdé. Ire o, ó dàbọ̀.